Òmìnira tó ń fúnyàn, òmìnira kúrò lábẹ́ ìgbèkùn ẹ̀ṣẹ̀ ni. Tá bá sọ pé ìgbèkùn ẹ̀ṣẹ̀, ìgbèkùn ẹ̀ṣẹ̀ ó ní oríṣiríṣi ìtumọ̀. Pàápàá jùlọ ó ní í ṣe pẹ̀lú ibi tá a bá ń kà lọ́wọ́ nínú Bíbélì. Ìtumọ̀ ẹ̀ kì í ṣe nǹkan kan náà pẹ̀lú gbogbo ẹsẹ̀ Bíbélì tá a bá rí rárá, ó níbi tá a bá ń kà lọ́wọ́. Tá a lè sọ nípa ìgbèkùn ẹ̀ṣẹ̀ gẹ́gẹ́ bí kéèyàn wà ní ipò aláìgbàgbọ́, ẹni tí ò bá ti gbàgbọ́ nínú Kristi. Kò sí bí ẹni yẹn bí ó ṣe ń hùwà rere tó, kò sí bí ẹni yẹn ṣe náìsì tó, ó wà lábẹ́ ìgbèkùn ẹ̀ṣẹ̀.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa nínú ìwé Jòhánù. A wà ní ìwé Jòhánù orí kẹjọ. Ẹni tó bá gbọ́ ẹ̀kọ́ ti àná, nǹkan tí a gbìyànjú láti ṣàlàyé fún wa, ó ní nípa nǹkan tí Jésù sọ nípa bí àwọn èèyàn ó ṣe di òmìnira. Ó sọ fún wọn àwọn tó ti gbàgbọ́ nínú rẹ̀. Ó ní pé tí wọ́n bá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ òun, ó ní pé ìgbà yẹn ni wọ́n jẹ́ ọmọ ẹ̀yìn òun ní tòótọ́. Nítorí náà, ọmọ ẹ̀yìn Jésù ní tòótọ́ máa ń tẹ̀lé ọ̀rọ̀ Jésù. Àbí? Ìyẹn ni pé bá a ṣe ń fi nǹkan tá a fi ń mọ ọmọ ẹ̀yìn kì í ṣe nípa orin kíkọ, nípa àdúrà gbígbà pé màmá yẹn ó máa ń gbàdúrà gan o, bàbá yẹn ó máa ń gbàdúrà gan o, tí bá ra àwọn yẹn àfàdúrà jagun ni wọn kò ń ṣe nǹkan tá a fi ń mọ ọmọ lẹ́yìn Jésù nìyẹn. Jésù sọ wípé tí ẹ bá dúró nínú ọ̀rọ̀ mi, tẹ bá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ mi, gẹ́gẹ́ bí Bíbélì èdè Gẹ̀ẹ́sì ṣe sọ fún wa, ó ní pé if you continue in my word, yẹn ni pé tẹ bá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ mi, ó ní wípé ìgbà yẹn ni ẹ̀yin jẹ́ ọmọ ẹ̀yìn mi. Ṣùgbọ́n nǹkan kan wà tó fi parí ẹ̀, ó ní wípé ẹ̀yin ó sì mọ òtítọ́. Ìyẹn ni pé àbájáde wípé wọ́n ń tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní pé wọ́n ó mọ òtítọ́. Wọ́n ó mọ òtítọ́ tó ń sọ yẹn, ìdàgbàsókè nípa ti ẹ̀mí ni. Nítorí pé ìyẹn ó ń sọ fún wọn wípé òye wọn nípa àbẹ́yẹn ṣe ń bá Ọlọ́run rìn àti ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run, òye wọn nípa rẹ̀ ó máa gbòòrò sí i, wọ́n ó máa mọ òtítọ́ tí ó fẹsẹ̀ wọn rinlẹ̀. Ó wá sọ nǹkan kan fún wa nípa nǹkan tí òtítọ́ yẹn ó ṣe nínú ayé wọn. Kí ni nǹkan tó sọ fún wa? Ó ní wípé òtítọ́ tí wọ́n mọ̀ yẹn yóò sì sọ wọ́n di òmìnira. Ìyẹn ni pé ó ń sọ nípa wípé tí wọ́n bá ti tẹ̀síwájú nínú ọ̀rọ̀ yẹn, ipa tí ọ̀rọ̀ Ọlọ́run máa ń kó nínú ayé ènìyàn, òmìnira tó máa ń fún yàn, yóò bẹ̀rẹ̀ sí farahàn nínú ayé wọn, yóò bẹ̀rẹ̀ sí jẹyọ nínú ayé wọn wípé àwọn tá à ń sọ yìí a ti bẹ̀rẹ̀ sí rí ipa tí ọ̀rọ̀ Ọlọ́run ń kó nínú ayé wọn. Àbẹ́mọ̀ wípé nǹkan kan wà tí Bíbélì fi ọ̀rọ̀ Ọlọ́run wé, ó fi wé oúnjẹ bí ìgbà tí èèyàn bá ń jẹun. Ó sọ wípé ọ̀rọ̀ Ọlọ́run náà ni bí oúnjẹ nípa ti ẹ̀mí. Àwa náà sì mọ̀ wípé tá bá fẹ́ rí ipa tí oúnjẹ máa ń kó lára, bóyá oúnjẹ kan wà, bóyá irú oúnjẹ kan wà tó jẹ́ pé ó máa ń jẹ́ kéèyàn ga sí ni o, tàbí ó máa ń jẹ́ kéèyàn sanra sí ni o. Kò sí bá a ṣe lè bí oúnjẹ yẹn ṣe lè pọ̀ tó pé ká jẹ pé ní ìsìn pé tá a bá ti wá jẹ oúnjẹ yẹn tán, á kàn dé rí pa ga sí ni. Àwa náà mọ̀ pé kò ń ṣe bó ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn. A ní láti tẹ̀síwájú láti máa jẹ oúnjẹ yẹn kó tó di pé ipa tí irú oúnjẹ bẹ́ẹ̀ máa ń kó nínú ayé ènìyàn kó tó lè bẹ̀rẹ̀ sí farahàn nínú ayé wa, àbí? Nítorí pé a ti tẹ̀síwájú láti máa jẹ irú oúnjẹ yẹn. Kì í ṣe ẹ̀ẹ̀kan báyìí tá a bá ti jẹ náà ni ó sì ṣẹlẹ̀ nínú ayé wa. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ Ọlọ́run rí. Ṣé ẹ rí, téèyàn bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan tàbí tí ò máa tẹ̀síwájú nínú ẹ̀, ipa tí ọ̀rọ̀ Ọlọ́run ń kó kò ní farahàn nínú ayé èèyàn. Ìdí ẹ̀ nìyẹn tí Jésù fi sọ pé ó ní pé if you continue in my word, wípé tí ẹ bá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ mi, wípé ìgbà yẹn ni ẹ̀yin jẹ́ ọmọ ẹ̀yìn mi ní tòótọ́. Ó wá sọ wípé òtítọ́ yóò sọ wọ́n di òmìnira. Ibi tá a bá fẹ́, ibi tí mo fẹ́ gbéyẹ̀wò gan jù gan lénìí ni pé ibi tó ti sọ wípé òtítọ́ yóò sọ wọ́n di òmìnira yẹn. Ó ní òtítọ́ yóò sọ yín di òmìnira. Nítorí náà, bó la sí, kí ni díẹ̀ tí a ó fi sọ nípa òmìnira tá a bá ń sọ̀rọ̀ nípa òmìnira? Òmìnira túmọ̀ sí pé a jẹ́ pé nǹkan kan wà tó jẹ́ ìgbèkùn ni. Torí pé wọ́n ì sọ̀rọ̀ òmìnira fún tí ò bá sí ìgbèkùn, tí ò bá sí ìgbèkùn kankan lẹ̀. Fún àpẹẹrẹ ní ìsìn, kéèyàn pàdé yín kó ní pé mo ní ìròyìn ayọ̀ fún ọ. Kẹ́ ẹ sọ pé kí ni ìròyìn ayọ̀ yẹn? Ìròyìn ayọ̀ ni tí mo fẹ́ fún yín ò ní pé A ti tú yín sílẹ̀ kúrò nínú ẹ̀wọ̀n, ẹ máa lọ kúrò nínú ẹ̀wọ̀n tẹ́ wà. Kí ni nǹkan tá sọ fún ẹnìyẹn? Sọ pé ah, mi ò sí nínú ẹ̀wọ̀n, mi ò sí nínú túbú, mi ò lọ sẹ́wọ̀n rí. Nǹkan tẹ́ sọ fẹ́ nìyẹn nìyẹn. Tó bá sọ pé ah, ìjọba ti tú yín sílẹ̀ kúrò nínú ẹ̀wọ̀n. Nítorí pé àìsọ nípa òmìnira tàbí ìtúsílẹ̀ fún ẹni tí ò bá sí nínú ìdè. Ẹni tí ò bá sí nínú ìdè kò lè mọ iyì òmìnira. Nítorí náà, nígbà tí Jésù sọ wípé ẹ̀yin ó di òmìnira, ìbéèrè pàtàkì tí ó yẹ ká béèrè láti lè mọ nǹkan tí òmìnira yẹn túmọ̀ sí ni pé kí ni ìdè tó wà ńlẹ̀? Kí ni ìdè tí Jésù ń fún yàn lómìnira fún? Ẹ rí i pé ara ọ̀nà kan tí n bá fẹ́ kọ́ nípa ìgbàlà ní ìsìn, tí n bá fẹ́ gbogbo ìgbà tí n bá fẹ́ kọ́ ẹ̀kọ́ nípa ìgbàlà, ara ìbéèrè kan tí mo fi máa ń béèrè lọ́wọ́ àwọn èèyàn láti lè jẹ́ kí wọ́n ó ní òye ìgbàlà ni pé màá sọ wípé mélòó nínú yín lẹ ti dẹni ìgbàlà? Wọ́n sọ pé gbogbo wa la ti dẹni ìgbàlà. Ìdáhùn tí mo máa ń gbọ́ ní gbogbo ìgbà nìyẹn. Màá wá bí wọ́n léèrè ìbéèrè mìíràn wípé ìgbàlà kúrò nínú kíni? Torí tí ò bá séwu, kò sí nǹkan tó ń jẹ́ ìgbàlà. Nítorí náà gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ìdáǹdè rí tàbí ìtúsílẹ̀. Jésù sọ wípé màá fún yín ní òmìnira. Nítorí náà òmìnira kúrò nínú kíni? Ẹ wá wo nǹkan tí Jésù sọ, torí nǹkan tí àwọn tó sọ fún wọn bá jiyàn, wọ́n ní pé àwọn ò nílò òmìnira, wípé nítorí pé àwọn ò sí nínú ìdè, àwọn ò sí nínú bóyá nǹkan kan ní ìsìn tó yẹ bó de àwọn mọ́lẹ̀, wípé kí ni ìdí ẹ̀ tó fi ń sọ fáwọn nípa wípé wọn ó di òmìnira. Ẹ wá wo nǹkan tí Jésù sọ, tí Jésù fi dá wọn lóhùn nígbà tí wọ́n sọ pé àwọn ò fi bẹ́ẹ̀ nílò òmìnira yẹn nítorí pé àwọn ò sí nínú ìgbèkùn kankan. Jésù wá sọ fún wọn nípa ìgbèkùn, irú ìgbèkùn tí wọ́n wà nínú ẹ̀. Ẹ já wo ìgbèkùn yẹn, ẹ já wo ìwé Jòhánù orí 8 ẹsẹ̀ 34 yẹn ní ẹsẹ̀ 34. Ó ní Jésù dá wọn lóhùn pé lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹnikẹ́ni tí ó bá ń dẹ́ṣẹ̀ òun li ẹrú ẹ̀ṣẹ̀. Ó ń sọ fún wa wípé ìsìnrú kan wà nípa ti ẹ̀mí. Abẹ́ ìsìnrú kan wà tí wọ́n wà tó jẹ́ pé nípa ti ẹ̀mí ni. Ẹnikẹ́ni tó bá sì wà lábẹ́ ìsìnrú yẹn, ẹni yẹn ó nílò ìtúsílẹ̀ kó tó lè kúrò ńbẹ̀. Tí wọ́n sọ pé èèyàn wà lábẹ́ ìsìnrú, nǹkan tó túmọ̀ sí òun ni wípé irú ẹni bẹ́ẹ̀ kò lágbára láti gba rẹ̀ sílẹ̀. Ẹni tó bá lè gba rẹ̀ sílẹ̀ tí ó kàn dìde tí ó máa lọ, irú ẹni bẹ́ẹ̀ ò sí lábẹ́ ìgbèkùn. Ṣùgbọ́n Jésù ń sọ wípé ìgbèkùn níbí báyìí òun ni ẹ̀ṣẹ̀. Nítorí náà nǹkan tí Jésù ń sọ ni pé òmìnira tó ń fúnyàn, òmìnira kúrò lábẹ́ ìgbèkùn ẹ̀ṣẹ̀ ni. Tá bá sọ pé ìgbèkùn ẹ̀ṣẹ̀, ìgbèkùn ẹ̀ṣẹ̀ ó ní oríṣiríṣi ìtumọ̀. Pàápàá jùlọ ó ní í ṣe pẹ̀lú ibi tá a bá ń kà lọ́wọ́ nínú Bíbélì. Ìtumọ̀ ẹ̀ kì í ṣe nǹkan kan náà pẹ̀lú gbogbo ẹsẹ̀ Bíbélì tá a bá rí rárá, ó níbi tá a bá ń kà lọ́wọ́. Tá a lè sọ nípa ìgbèkùn ẹ̀ṣẹ̀ gẹ́gẹ́ bí kéèyàn wà ní ipò aláìgbàgbọ́, ẹni tí ò bá ti gbàgbọ́ nínú Kristi. Kò sí bí ẹni yẹn bí ó ṣe ń hùwà rere tó, kò sí bí ẹni yẹn ṣe náìsì tó, ó wà lábẹ́ ìgbèkùn ẹ̀ṣẹ̀. Bó o la ṣe mọ̀, ẹ jẹ́ á ka ìwé Éfésù orí 2 ẹsẹ̀ 2. Ó ní nínú èyí tí ẹ̀yin ti ń rìn rí bí ipa ti ayé yìí gẹ́gẹ́ bí aláṣẹ agbára ojú ọ̀run, ẹ̀mí tí ń ṣiṣẹ́ nísinsìnyí nínú àwọn ọmọ aláìgbọràn. Àwọn ọmọ aláìgbọràn ń bẹ̀ yẹn kò ń ṣe àwọn ọmọ tí ò gbọ́ràn sóbì lẹ́nu. Àwọn aláìgbàgbọ́ ló pè ní àwọn ọmọ aláìgbọràn. Ó wá ń sọ wípé ẹ̀mí kan wà tó ń ṣiṣẹ́ nínú wọn. Nítorí náà téèyàn bá sọ ní ìsìn wípé èmi ò gbàgbọ́ nínú Kristi o, ṣé rí gbogbo ọ̀rọ̀ Jésù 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 tẹ́ ń sọ yẹn, ẹ̀yin lẹ mọ̀ nǹkan tó dé báyìí. Èmi ò gbàgbọ́ pé Jésù kankan wà o, èmi ò sì bìkítà. Ẹni yẹn a lè máa rò pé bóyá nǹkan tó fẹ́ nìyẹn, nǹkan tó fẹ́ ló yàn yẹn. Ṣùgbọ́n Bíbélì ò kọ́ wa bẹ́ẹ̀. Bíbélì jẹ́ ká mọ̀ wípé gbogbo ẹnikẹ́ni tí ò bá gbàgbọ́ nínú Kristi, ẹ̀mí kan wà tó ń ṣiṣẹ́ nínú wọn. Nǹkan tí Bíbélì kọ́ wa nìyẹn. Ó ní pé ẹ̀mí tó ń ṣiṣẹ́ nínú àwọn ọmọ aláìgbọràn. Nítorí náà abẹ́ ìgbèkùn ni wọ́n wà. Téèyàn bá wá sọ́dọ̀ Kristi, ara òmìnira tí Kristi ń fún yàn òun ni wípé ó ń gbà yàn kúrò lábẹ́ ìgbèkùn ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n jù báyẹn lọ, mo sọ fún wa pé oríṣiríṣi nǹkan ni ìgbèkùn ẹ̀ṣẹ̀ ló lè túmọ̀ sí. Ìgbà míì wà tó jẹ́ pé fún onígbàgbọ́ gan, a lè máa sọ nípa ìgbèkùn ẹ̀ṣẹ̀ tó sì jẹ́ wípé kì í ṣe irú ìgbèkùn tí mo kọ́ sọ yẹn là ń sọ. Ṣùgbọ́n tó jẹ́ pé bóyá Àwọn ìhùwàsí kan wà tó ti di bárakú fún un, tó sì jẹ́ ìwà ẹ̀ṣẹ̀, ìgbèkùn náà ni. Bó ti wulẹ̀ a lè pè lórúkọ tó bá wù ká pè é, ká sọ pé onígbàgbọ́ ò lè wà lábẹ́ ìgbèkùn, àti gbọ́ ìgbèkùn náà ní nǹkan téèyàn ò bá ti lè gbára ẹ̀ lọ́wọ́ rẹ̀, ìgbèkùn ni. Nítorí náà, nǹkan tí mo fẹ́ ká mọ̀ ni wípé ara òmìnira tí Jésù ń fún yàn yẹn náà wà ń bẹ̀. Jésù sọ wípé ẹ̀yin ó di òmìnira ní tòótọ́. Ìyẹn ni pé lọ́wọ́ ohunkóhun tó bá dàbí nǹkan tó fẹ́ ní àṣẹ lórí wa tàbí lórí ọkàn wa tàbí lórí ayé wa, ó ní wípé ara òmìnira tí òun máa fún yàn téèyàn bá ti tẹ̀síwájú nínú òun ni wípé òun ó fúnrú ẹni bẹ́ẹ̀ ní ìdáǹdè kúrò lọ́wọ́ irú àwọn ìwà burúkú bẹ́ẹ̀. Nítorí náà, ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ wípé àwọn nǹkan wọ̀nyí ó ti ṣẹ́gun wọn débi pé wọ́n ti sọ̀rètí nù. Ẹ má sọ̀rètí nù, nítorí wípé ara òmìnira tí Jésù ń fún yàn lélẹ̀. Àwọn nǹkan kan sì wà tó jẹ́ wípé ó dìgbà téèyàn bá tó gbọ́ báyìí wípé nǹkan ìtèmi ni, kó tó di pé a lè nawọ́ síta nípa ti ẹ̀mí láti gbà wọ́n. Torí pé bó ṣe rí nípa ti ara náà nìyẹn, tí wọn bá sọ fún yàn wípé nǹkan yìí ìwọ ló ní, a máa fojú nǹkan ní nǹkan wò ó, a sì máa wò wípé ah, lóòótọ́ mo fẹ́ràn nǹkan yẹn, ṣùgbọ́n kì í ṣe tèmi, nítorí náà mi ò lè lò ó, mi ò sì lè lọ mú. Wọ́n rò pé lè ní mí ni. Nípa ti ẹ̀mí náà, tí a bá máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ó jẹ́ ká mọ̀ wípé òmìnira nínú Kristi lórí àwọn nǹkan yẹn, àṣẹ lórí àwọn nǹkan yẹn wípé ó jẹ́ tiwa, a ní lè dìde ká sọ wípé rárá o, mi ò gba kíkiní ìjẹgàba lórí ayé mi mọ́ o, nítorí pé òmìnira tó wà nínú Kristi tèmi ló jẹ́. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la lágbára Ọlọ́run, a ó tẹ̀síwájú. Jésù lolúwa, àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750.